Kú àkókò tí a wà yìí o, ẹ káàsán o.
Dédé àsìkò.
Ṣé wọ́n gbọ́ Yorùbá dáadáa ni? So
Èmi sọ lédè nìkan, èmi sọ lédè.
Ok, tó wá wẹ̀ kó sọ. Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kú ìrọ̀lẹ́.
Ìjẹ̀bú tún ní Ẹ̀wẹ̀só.
Ẹ̀wẹ̀sú. A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run tí ó ṣọ̀wádìí àkókò tí a wà yìí. Ọ̀rọ̀ kan tó ṣe pàtàkì, tó ṣe kókó púpọ̀ púpọ̀, ó ní ọ̀rọ̀ tí a fẹ́ sọ. Ọ̀rọ̀ tó jẹ́ pé ó dá lórí àwọn ọmọ wa
tí wọ́n ń prepare láti lọlé ọkọ àbí tó ń prepare àti gbéyàwó.
tó ń prepare láti lọlé ọkọ. Tó ń prepare láti gbéyàwó. But ibi tí à ń mọ̀rọ̀ gangan lọ, ó ní orí àwọn ọkùnrin. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé láwùjọ lè ní, tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ bá fẹ́ lọ sílé ọkọ,
ọmọbìnrin la máa ń dá lẹ́kọ̀ọ́.
ọmọbìnrin La máa ń dá lẹ́kọ̀ọ́ púpọ̀ láti kékeré gan ni. Láti kékeré, àwọn oríṣiríṣi nǹkan la máa ń kọ́ àwọn ọmọbìnrin, tó dẹ̀ jẹ́ wípé àwọn ọkùnrin náà, wọ́n nílò àwọn ẹ̀kọ́ yẹn. Tá a bá fẹ́ dáná oúnjẹ nínú kitchen, ọmọbìnrin nìkan la máa pè lọ sínú kitchen.
la máa pè.
A kì í mú ọmọkùnrin lọ́wọ́. A dẹ̀ ti gbàgbé pé tí ó ṣeé ṣe kí ìyàwó tíyàn bá fẹ́, ó lè rẹ̀ níjọ́ mi tí ò ní lè ṣe nǹkan kan.
Ọmọkùnrin mi kò ní lè kó gbómi kaná, kó tẹ̀bà.
kò lè dáná oúnjẹ, kó gbómi kaná. Kódà ẹlòmíì, mo rọ́kùnrin tó jẹ́ pé kò lè pogi ògì tí wàá kàn bomi gbóná kaná, tí wàá dẹ̀ géèjì omi yẹn, wàá dẹ̀ kíkiní omi ògì yẹn dẹ̀ ṣe ṣòróró. Àìmọye ọkùnrin ló wà bẹ́ẹ̀. Àìmọye ọkùnrin ló believe pé, ẹ mọ̀ pé, ok, kí ni tá a bá tẹ̀ sọ̀rọ̀ nípa marriage, kí ni wọ́n ń pè ní marriage? Òun ni wíwá papọ̀, dídà papọ̀ ọkùnrin àti obìnrin, kíkó ọgbọ́n papọ̀, ọgbọ́n tí wọ́n nìkan ń lò tẹ́lẹ̀
ọkùnrin àti obìnrin àti òye wọn.
Ọgbọ́n tí wọ́n nìkan ń lò tẹ́lẹ̀, òye tó ń dá lò tẹ́lẹ̀, ó wá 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 a wá pe obìnrin kan, a pe ọkùnrin kan pé kán kó ìmọ̀ yẹn papọ̀ kó lè bá a ṣe kí ni. Ẹ rí i pé àwọn Yorùbá dẹ̀ máa ń sọ̀rọ̀ kan pé àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà.
Àbí ká ní kárìn ká pọ̀.
Kárìn ká pọ̀, yíyẹ ló yẹ ni. Eléyìí gan ni àwọn nǹkan tó jẹ́ pé Ọlọ́run tó decide, tó ní pé kí ọkùnrin àti obìnrin kan wá papọ̀, ó fẹ́ kí wọ́n jẹ́ kí ni olùrànlọ́wọ́ fúnra wọn. So
olùdámọ̀ràn, alábàágbé, alábàárò, alábàáṣepọ̀.
alábàágbé, alábàárò, Yes. So ọpọlọ ẹyọ kan ni ẹjọ́ ń lò tẹ́lẹ̀, wọ́n fẹ́ kẹjọ combine ẹ̀ papọ̀ nsìn, wọ́n fẹ́ kẹjọ máa wá lò papọ̀. But àwa rí i pé one of the major problem tó sábà ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó, òun náà ni wípé àwọn nǹkan kan wà tí àwa òbí tá a kọ́ àwọn ọmọ wa
kùnà láti kọ́ àwọn ọmọ ọkùnrin.
Àwọn ọmọkùnrin wa láti kékeré, tó jẹ́ wípé ó ní kò bá jẹ́ nǹkan tó máa help àwọn ọmọkùnrin wa ní ayé òde òní. Nítọ́pọ̀lọpọ̀ a máa ń ṣe ni wípé ọmọ obìnrin la máa ń focus lé lórí jù. Tí wàhálà bá ṣẹlẹ̀ nínú marriage náà, obìnrin náà ni. Tí wọn ò bá rọ́mọ bí, obìnrin náà ni. Tí ọkọ ò bá níṣẹ́, obìnrin náà ni. Oríṣiríṣi nǹkan yìí, ó ń kó àbùkù bá àwọn obìnrin gan nínú ìgbéyàwó. Ẹ rí i pé tí ìgbéyàwó bá fẹ́ dàrú, obìnrin náà lọ́pọ̀lọpọ̀ máa ń blame. Wọn ní kọ́kọ́ blame obìnrin wọn ẹ ìforítì forítì, then Failure wa, àwọn àṣìṣe wa, àìlákàsí wa, tí ó jẹ́ pé a máa ń believe pé ọkùnrin pé tán.
Kíní kan.
Ẹ dẹ̀ ti gbàgbé pé ẹ̀fọ́n ha ọkùnrin ní nǹkan tẹ́ ẹ yọ tó ń jẹ́ obìnrin yẹn. So èyí lè táwa fẹ́ sọ fún wa ó ní wípé àwa òbí, àwọn ọmọ wa lọ́kùnrin, Bẹ́ẹ̀ ni, àwa òbí òun náà la fẹ́
Ọ̀pọ̀lọpọ̀ ọwọ́ òbí ló ti wọ́ wá. A kì í place, no, wọn kì í place responsibility sórí ọkùnrin.
Sórí ọkùnrin.
Láti kékeré.
Láti kékeré.
A kì í place responsibility sórí wọn. Àìmọye ojúṣe tó jẹ́ pé ọmọ ọkùnrin ló yẹ kó ṣe nínú ilé. But tá máa fojú fò, tá máa gbélé ọmọbìnrin lọ́wọ́. A máa ní obìnrin ló máa gbálẹ̀, obìnrin ló máa pọnmi, ló máa dáná, ló máa ṣe. Ọkùnrin ò ní ṣe lẹ́yìn kan gbá bọ̀. Láti tí ó jẹ́ pé a dẹ̀ ti wá gbàgbé pé Ọmọkùnrin táwọn afojú ọmọkùnrin wò lé nìyẹn ló máa padà di baálé ilé.
Baálé ilé lọ́la.
Tó bá di baálé ilé, kò sí magic kan, kò sí àbújá lọ́rùn ọ̀pẹ. Kò mọ̀ ṣe nìyẹn. Tó bá tún wá lọ fẹ́, tí ò bá irú ọkùnrin bẹ́ẹ̀, tí ò bá ní luck kó fẹ́ ọmọ tó ti kọ́ lé, tó yẹ pé iṣẹ́ ti mọ́ lára, tó wáyé pé irú 50% bíi tiẹ̀ náà kan ló lọ kójọ, wàhálà ṣe.
ló tún lọ
Because àwọn àwọn pé ọmọ ìkíni mi ò lè ṣe gbogbo iṣẹ́
ìgbéyàwó yẹn kò lè last at all.
Tí iṣẹ́ pọ̀ lẹ̀, àbí tó tún wá síkì, tí ọmọkùnrin ọmọ bá ṣe ń ṣe àjò àbí pẹ́pẹ́ fún pé à pẹ̀lẹ́ o, ṣe kí ni ọmọkùnrin mi àti ilé wọn ni wọn fi sorry kan.
Bẹ́ẹ̀ ni.
Sorry.
Lára bí tó tún máa ń bẹ̀rẹ̀ nìyẹn. Ìkọ́ tiẹ̀ tún wá wà tó jẹ́ yí pé láti kékeré, ọmọ yín ọkùnrin ó máa máa na àwọn ẹ̀gbọ́n rẹ̀ torí pé ó léegungun jù wọ́n lọ.
Àbí àbúrò ẹ̀.
Àbábúrò rẹ̀. Ẹ wà ní kọ̀ọ̀bẹ ẹ tètè jẹ́ kó yé irú ọmọkùnrin yẹn.
Òbí tó yẹ kọ́kọ́ bẹ̀
Tó bá dàgbà, kí ló máa máa ṣe?
Á ná ìyàwó.
A máa nà ìyàwó ni.
Bọ́ tó ti fẹ́ gbọ́wọ́ kọ́ tẹ́ ti sọ fún pé kí ló ṣe é, Kó ṣan ẹ wá sílẹ̀.
Ẹ ti pé, níbo ló ti gbé bọ̀? Kóra ẹsẹ̀ wẹ́.
Irú ọmọ bẹ́ẹ̀ yẹn á máa mọ̀ pé ó yẹ kó máa kápá wá rẹ̀. Fẹ́ǹsì jẹ́ kó yẹ ẹ fi kọrin sí létí pé ó máa máa níyàwó, ó máa máa níyàwó, but ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí obìnrin náà máa sọ fún pé ó jẹ́ iṣẹ́ rẹ̀, màmá lọ lé ọkọ.
Ọmọkùnrin tó ti ń nà sister ẹ̀ láti kékeré, tí mummy, daddy tí wọn ọ̀dẹ̀ kọ́ ọ̀bẹ láti má máa ṣerú nǹkan bẹ́ẹ̀ mọ́, by the time tọmọ ẹ bá dàgbà, tó bá wá di good full grown adult, ó máa wá di ẹni tó jẹ́ pé ọwọ́ ò ní wọ̀ mọ́.
Ibì kan máa ní ó máa gbẹ̀yìn sí i.
Ó máa lérò pé it is just normal, because àwọn ọkùnrin, gẹ́gẹ́ bí ọkùnrin tèmi jẹ́, àwọn ọkùnrin kan wà tá a máa ń pàdé níta, wọ́n máa ń jẹ́ ká mọ̀ pé kéèyàn na obìnrin òun náà máa pé mú wọn kó nà wọ́n, ó pé kó nà wọ́n. Táwọn ọkùnrin kan máa ń sọ ń ta nìyẹn. So irú ọmọ tó ti ń na àwọn àbúrò rẹ̀, tó ti ń na ẹ̀gbọ́n ẹ̀ láti kékeré, tó jọ́kùnrin, ìgbà tó bá wá di pé ọmọkùnrin yẹn tó wá dàgbà, ó wá tún wá lọ pàdé àwọn ọkùnrin yẹn.
Ó tiẹ̀ tí wá Na àwọn siblings ẹ̀ tán bẹ́ẹ̀ yẹn. Ẹ wá jẹ́ kó realize pé kan tó ṣe bóyá Ó ti nà wọn, bóyá àsínbẹ̀ ǹgbà tó nà wọ́n, àbẹ́ bóyá ẹ̀gbọ́n ẹni, bóyá àbúrò ẹni, àsínbẹ̀ ǹgbà tó bá wọn jà, but ẹ wá dé tán, wá report pé kan tó ṣẹlẹ̀, kan tó ṣẹlẹ̀ ni, ẹ jẹ́ kó ṣe sorry pé No matter what, o gbọ́dọ̀ apologize.
Pé nǹkan tó ṣe kò dáa. Ẹ jẹ́ kó ṣe sorry. One of the reason why tẹ́ bá rí gbogbo ọkùnrin tí kò kí ń ṣe sorry, wọn à fi sorry kó láti kékeré ni o.
Bẹ́ẹ̀ni, mo mi máa sọ fáwọn èèyàn pé
Ọkùnrin já tuntun sọ, jẹ́ ká tún sọ, every ọkùnrin tí kò bá kí ń ṣe sorry, wọn à fi sorry kọ́ láti kékeré ni.
Sorry.
Ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ̀ fi, ẹ̀yin tẹ́ ọmọ yín ò kí ń ṣe sorry lọ́wọ́lọ́wọ́ yín sìn yìí, one of the mistake tẹ́ ti ṣe ni pé láti kékeré ẹ̀ jẹ́ kán mọ sorry.
Because àwọn ọmọ wọn ní stage
Yàtọ̀ sí sorry, I love you.
Thank you.
I love you, thank you.
Please.
Aha! Gbogbo yẹn.
Àwọn words yìí, wọ́n máa ní àwọn school kan àtọ̀ tí ń kọ́ wọn sí, wọ́n máa ń pè wọ́n ní magic, is it magic words? There are some magic, àbẹ́yà magic náà.
Magic word.
Please, excuse me, please, sorry, thank you and pardon me. Five magic words, I think magic word náà ló máa ń pè. So, ilé mi wà jẹ́ pé wọn ò fi ọ̀rọ̀ yìí kọ́ ọmọ.
Ọmọ gbọ́dọ̀ learn ẹ̀.
Wọn ò fi kọ́ ọmọ rárá. Kò sí tẹ̀ bá fi kọ́ ọmọ, kò sí àbùjá láwọn ọ̀pẹ, kò síbi tó ti fẹ́ mọ̀. Ẹ̀yin náà lè máa fi máa kọ́ wọn díẹ̀ díẹ̀ and bó dẹ̀ ṣe máa bá wọn délé ọkọ, ilé ìyàwó nìyẹn. So
Then responsibility yìí, ṣé màmá nìkan ni kó máa kọ́ àwọn ọmọ lórí ẹ̀?
No. Màmá nìkan kọ́ o, àjọ níṣẹ́ láti ṣe ni o tí.
Daddy, bó ṣe jẹ́ pé ẹ máa máa pe ọmọ yín obìnrin pé kinní kan, ẹ máa pe ọkùnrin náà pé èèyàn kí ń na obìnrin o.
Ọmọkùnrin náà.
Báyìí lèèyàn ṣe máa ń ṣe pẹ̀lú obìnrin o. Ilé ọkọ obìnrin ló fẹ́ nìyí o. Obìnrin ò kí ń ṣẹrú o.
Ká máa rán àwọn náà létí gbogbo ìgbà pé wọ́n máa fẹ́ yàwó.
Obìnrin ò kí ń ṣẹrú o.
Wọ́n máa fẹ́ yàwó.
Obìnrin ò kí ń ṣẹrú o.
Ó má jẹ́ pé obìnrin nìkan la máa rán létí?
Ǹjẹ́ ṣé o mọ̀ pé àwọn kan wà pé wọ́n believe pé ẹrú lobìnrin? Orientation kan ni o, àwọn kan náà plant ẹ̀ sí wọn lórí o. Nínú society tó wà so corrupt lénìí, àwọn kan ni wọ́n ń gbìgbìkúgbìn sínú ọ̀pọ̀lọpọ̀. Wọ́n ní ọmọ tá a kọ́ Agbéléta kọ́tà.
Agbélétakọ́tà.
Then ọmọ tá a bá kọ́, àwọn ìtànú àti lọ kọ́ ọmọ yẹn wá. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tẹ́ rí lónìí tó jẹ́ pé kò lè ṣe sorry, ó ti pàdé àwọn tí wọ́n ṣe sorry mọ́ nìyẹn. Mo rántí ọmọ kan sọ fún mi níjọ́ kan, "Ah no, my mommy said I shouldn't say sorry to anybody." So láti kékeré ló ti èèyàn ò kí ń ṣe sorry. Tẹ́ bá rọmọ tí kò kí ń ṣe sorry, àti kékeré ló ti kọ́ no sorry.
Ẹ wo, ẹ tẹ̀ wo wúlé ọmọ bẹ́ẹ̀, ẹ wo wúlé ọmọ bẹ́ẹ̀.
Yes, so gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ọmọ mi ó lè pàdé ọmọ yín, ọmọ yín Ó lè pàdé ọmọ mi. Kí gbogbo wa ká lè bá a ní àlàáfíà lọ́jọ́ alẹ́ wa. Ó ní pé káwọn ọmọ wa má bàa máa sọ pé, "Daddy, ó tún ti nà mí o. Mummy, ó tún ti ṣe nǹkan tí ò dá fún mi o. Ó tún ti ṣe báyìí fún mi o. She cannot even, he cannot even say sorry." Tó máa gbé ego wọ̀ àti kékeré ni. Ẹ jẹ́ ká tètè mú iṣẹ́ yẹn ṣe ń sìn. Gbogbo àwọn ọmọ wa ni wọ́n máa ṣoríire o. Gbogbo àwọn ọmọ wa náà máa ṣoríire o. Gbogbo àwọn ọmọ wa náà máa ṣoríire o. Ilé wa ò ní dàrú o. So a fẹ́ kó jẹ́ pé táwọn ọmọ wa bá fẹ́ ọmọ yín, tọ́wọn ọmọ yín bá fẹ́ ọmọ títí wa, kó jẹ́ pé èmi àti yín ká sùn sínú ilé báyìí, ká dẹ̀ wà nínú ìfọkànbalẹ̀ ju pé káwọn máa kẹjọ wá pé so pé kò ṣe sorry o, ó tún ṣe sorry o, kò wí kíní kan, kò ṣe. Gbogbo àwọn yẹn ò ní sí at all, because a fẹ́ káwọn ọmọ wa kí wọ́n gbé ìgbésí ayé àlàáfíà tó ju títí wa lọ. A fẹ́ kí wọ́n nífẹ̀ẹ́ ara wọn ju báwa gan ṣe nífẹ̀ẹ́ àwọn ìyàwó wa lọ. So lágbára Ọlọ́run, àwọn ọmọ wa wọ́n máa ṣoríire. So àwa Mariam and Ibrahim and Mariam Show, a fi ń sọ fẹ́yìn òbí wa pé iṣẹ́ wà. Bí ẹ ṣe ń train ọmọbìnrin, ẹ train ọmọ ọkùnrin.
Bí ọmọbìnrin ṣe ń prepare lọ àti lọlé ọkọ, ẹ máa rán ọmọkùnrin létí náà pé ó máa níyàwó lọ́jọ́ kan, ṣó fẹ́ kó bá òun délé ìyàwó.
Yes. So yes, and mind you, this is what we teach our own children at home. We teach them how to do everything.
We are what we preach.
Yes. We don't just preach what you don't. Yes. So we preach what we say and we do what we preach. God bless you. Thank you so much.